Agbẹjọ́rò fún ìjọba, kí lẹ ní láti sọ?
Jọ, kí ló fẹ́ sọ lẹ́nu, ìwọ ìka ènìyàn yìí?
Tí mo bá bínú tán.
Àti kékeré ló ti mo ti gbé ẹ kúrò bẹ́ẹ̀. Àwọn fámìlì bàbá ẹ̀gbọ́n àti kékeré náà ti rí ẹgbẹ̀yìn.
Ó sì ti kọwọ́ bọ̀ mí lẹ́nu, ó rí pé mo gọ́wọ́ náà jẹ.
Mi bá bẹ́ ilé ẹjọ́ yìí kọ́ síjú àánú mi.
Wèrè o.
Ìwọ ọmọ èèyàn nítorí ọmọ ẹja.
Fèyíkẹ́mi, ìwọ fẹ́ ṣígbàgùdẹ̀ wò láì ṣàwọ̀ ẹlẹ́yẹ.
Kò sì fẹ́ jẹ́ aráyè ṣe tiwa. Ẹni bá sì ti ní ká má ráyè ṣe tiwa báyìí, á wà gbá ìrògbà ìráyè àgbèlè lọ́wọ́.
Ìwọ yẹn kókó lẹ máa jẹ.
Gbogbo ọ̀rọ̀ tí o wí ní ọjọ́ tó àṣẹ ti.
Ó tún ti bẹ̀rẹ̀ láti máa dí wa lọ́wọ́ iṣẹ́ wa.
Ṣé dandan ni ká lọ sílùú ni?
Tẹ̀ fi ń distract mi yẹn. Bá a di kọ́lọ́pàá gbé yín kọ́ tì yín wọlé, aṣáá dí pẹ̀lú yín níta.
Tó o bímọ ni, tó o bímọ.